Kilarigbo TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Fatiha kankan pẹ̀lú bisimilah.
Bismillahir Rahmanir Rahim. Fatiha.
Àlùbáríkà.
Aliyamudu lillahi Rabbil
Alamina.
Arahmani Arrahimi.
Maliki yaumidini.
Iyyaka
Na'budu wa iyyaka nasta'inu.
Ihdina
Siratal mustaqima siratal ladina alaihim ghayril maghlubi alaihim waladdallin.
An'amta Àmín.
Ẹ jẹ́ sọ pé amínà.
Àmín.
Mo kí bàbá wa gbà Akígbadé àfà tí ó confam.
لا تشكون لغير ربك شدة الله الله ولا عليم وغيره لا يعلم. وإذا شكوت إلى الإمام كأنما تشكو رحيما إلى الذي لا يرحم. Ṣé Jamiu ó ní yàrá bí ìdí àsùnmá ìdí àsùnmá ìdí àsùnmá sùnú bí akẹ́sìrẹ́tà wọ́n náà gbọ́dọ̀ àlè mọ́tò pé àbúrò àzọmọ́. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah.
من قضى نحبه ومنهم من ينتظر وما بدلوا تبديلا ليجزي الله الصادقين بصدقهم ويعذب المنافقين إن شاء ويتوب عليه إن الله كان توابا رحيما. ورد الله الذين كفروا بغيظهم لم ينالوا خيرا وكفى الله المؤمنين القتال وكان الله قويا عزيزا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إن الله لا يخلف وتحية فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله. الله أكبر، الله أكبر، الله أكبر.
الله أكبر.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله، الحمد لله رب العالمين. الحمد لله على كل حال والمحال. والصلاة والسلام على رسول الأمين.
الله عليه وسلم.
Gbogbo ẹni tó ríre rẹ̀ bá pọ̀ tó tún máa pọ̀ sí ẹja yòǹbó ànábì Muhammad.
الله عليه وسلم.
Gbogbo ẹni tó go rẹ̀ ń tà tó go rẹ̀ ó tún tà sí ẹja yòǹbó ànábì Muhammad.
الله عليه وسلم.
Ẹ̀yin ìyá wa tẹ́ wà lókèrè tẹ́ juwọ́ kẹ́ juwọ́ ìgẹ̀sà nẹ́bí o, ìkẹ́ àtọ́lọ́ Ọlọ́run ò ní tánú ayé yẹn yòǹbó Muhammad.
صلى الله عليه وسلم.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tẹ́rù ò lè dànù mọ́ lérí. Ọba tí kìí sùn, kìí jẹ, kìí mú. Ìjọba ò ní dàrú máa lọ́wọ́, agbára ò ní bọ́ máa lọ́wọ́. Kò nídìí sọ̀pọ́ọ̀tì ẹ̀dá kan, gbogbo ẹ̀dá ló nídìí sọ̀pọ́ọ̀tì ẹ̀.
الله.
Kataba ala nafsihi rahma. Gbogbo nǹkan níkẹ́níkẹ́ lọ́lọ́run parí fúnra ẹ̀. Ọba tí ń bẹ lóhùn nìkan, ọba tí ń ṣèdájọ́ lóhùn nìkan, ọba tí ń dábẹ́ lóhùn nìkan, ọba tó jẹ́ pé òun nìkan ni kú òfìlẹ̀ tí ò ní pa.
الله.
Ẹni ọba mọ̀ wípé Ọlọ́run bẹ yóò sì máa bẹ ẹ pé Allahu Akbar.
الله أكبر.
Mo kí ìjókòó ẹ̀yin àfáà mi níjókòó. Bẹ̀rẹ̀ látòrí ẹni ó jẹ́ olùgbàlejò àwa àfáà jùlọ, Sheikh wa Mansurudeen Akorede.
دام الله حياته.
Ọlọ́run ní ètò ó sì nílànà. Gbogbo ibi tí wíbẹ̀ jẹ́bẹ̀ tí wá ọba ti máa dún ibẹ̀ ní kọ́lọ́run ó ti wá sí o.
آمين.
Kò dìgbà tẹ́ ẹ bá ṣàfà gbogbo òlu, bọ́lọ́run bá ti ní kọ́ máa dún lọ́dọ̀ ẹnìkan tẹ́nìkan ó sì ń sẹ̀sán ẹ jókòó síbẹ̀.
ما شاء الله.
Ojú kòkòrò ọ̀yára gbaṣọ yìí kò lára ẹ̀dá. Sheikh Mansur, ibi Ọlọ́run fìdí yín léyìí lédìlédì òní lè yín kò mẹ́ o.
آمين.
Bá máa jókòó ire ire láàmú torí ẹ̀ jókòó lórí ara wa.
آمين.
Mo wá padà sọ́dọ̀ alága, Honorable Harun Ọlátúnbọ̀sún Arúwé. Alága bẹ́ẹ̀kì lójú o, igi òrùwé. Ìyẹn ló jẹ́ àmọ̀túnmọ̀ wípé ẹni ọlọ́wọ̀n ọba dá jókòó, ọmọ ara yóò lè dá jókòó. Ẹni ọlọ́wọ̀n ọba dágúnlẹ̀, ọmọ ara yóò lè dágúnlẹ̀. Ẹni ọlọ́wọ̀n ọba sá lọ́gbẹ́, ọmọ ara yóò lè sá lọ́gbẹ́. Ẹ gbìyànjú káàrin ẹ̀yin àtọlọ́wọ̀n dá o. Kullan yusibana illa ma kataba Allah huwa maulana.
كتب الله لنا ونعم المولى ونعم النصير.
Tomi inú rẹ nù. Ẹ lọ wá Ọlọ́run kẹ́ ẹ tó wá ayé o, torí ayé ọ̀tán àtẹnitọ́ wa yóò sẹ́kọ̀ọ́ Ọlọ́run tó da.
حياكم الله.
Alága èyí tẹ̀yìn fi lélẹ̀ yìí da ẹ mọ̀ ọ́ tó wọ́n bá jẹ́ pé èèyàn kan ló fún yín nímọ̀ràn ẹ wọlé ẹ kí i toró kó yín soríire. Ipò ọlá ó yára ṣèèyàn léṣe ju ipò àìní lọ. Ipò ọlá ó yára ṣèèyàn léṣe ju ipò àìní lọ. Torí pé ẹni tí ò ní ojoojúmọ́ lẹ̀mí rẹ̀ ọmọ bẹ lọ́dọ̀ Ọlọ́run pé bọ́jọ́ kan bá jẹ́jọ́ kan òun sì máa ní. Sẹ́ẹ̀rí ẹni ó ti ní ó lè máa rí ohun tó ti ní òun ṣáájú kó tó rí Ọlọ́run tó fún un.
ونعم النصير.
Sẹ́nitọ́ Ganiu Solomon
مولانا ونعم المولى ونعم النصير.
gold olówó orí ìwà síwájú wa gold Apex leader APC Senator Ganiu Solomon. Àmọ́ kí yín púpọ̀ kí nǹkan kan bá ń kí sẹ́nẹ́tọ̀ kí nǹkan kan bá ń kí ẹni ó dé ẹni ọ̀wọ̀ lóde.
وجدناكم عزا وفضل هدوركم
Akíyín ẹ kẹ́bọ̀ sẹ́nẹ́tọ̀.
وفيكم وجدنا رحمة ونوالا.
Ẹ̀mí ọlá yóò gùn. Ẹ lu ọlá yìí pẹ́ àjọṣe wo ò ní bàjẹ́ láéláé ẹ kú àdúró.
Ti Arúwé,
وجدناكم عزا
Sẹ́nẹ́tọ̀ Ganiu Solomon,
وفضل حضوركم.
gbogbo òpìlẹ̀ òṣèlú Èkó ìsojú wọn.
وفيكم وجدنا رحمة ونوالا.
Ọjọ́ kíkan ọjọ́ dídùn nínú òṣèlú ó sojú gbogbo àwọn góòsì yìí.
وجدناكم عزا وفضل حضوركم.
Bá a ti wà ní òkú àwọn bẹ lóde olówó náà jọ ní ìbí ọdún mélòó kan sẹ́yìn.
وفيكم وجدنا رحمة ونوالا.
Àwọn àti ọsọ́là àná ọlọ́mọsà bá kẹ́ ọba Abdulkabir Adélájà ọsọ́là àná.
آمين.
Ìtì ń dùn kò ní kan.
آمين.
Ìtì ń ṣe àìṣemọ́ Ọlọ́run ò ní jẹ́ ọba.
لطيف فداركنا كصرعة مجيب سريع والأمور تيسر وفي الأمس خير وكذا اليوم أجمل.
Irú òde báyìí tí oníwàásí ọba farabalẹ̀ dáadáa èèyàn ni ó kì í tọ́jú òbí lọ. Àbá mi ké padà síbi tí n ti ń bọ̀ orí ọ̀rọ̀ la wà Lẹ́fi dé sẹ́nẹ́tọ̀.
نعم.
Mo kí ìyá mi tí wọ́n wà lẹ́tẹ́rí olóṣèlú bá yọwọ́ Ọlọ́run ọkàn jọba. Àbá sọ pé àṣetánì lọ́kàn lẹ́yìn Ọlọ́run, ṣùgbọ́n àṣetánì gbé àga ó sì wọnú ọkàn olóṣèlú ó sì jókòó síbẹ̀.
الله.
Láàfin ní sọ pé àṣetánì lọ́kàn lẹ́yìn Ọlọ́run ọkàn jọba. Tí ìjọba bá lóun ọba kan jẹ́, á yóò ṣe ìjọba àwọn tẹ́kẹ̀ tó mu o, àfi bọ́lá fúnra ẹ̀ bá bá yín mu. Ló fi jẹ́ pé pẹ̀lẹ́pẹ̀lẹ́ là á fi bálágbára lò.
آمين. فليتوكل المؤمنون.
Gbogbo yín ni màá máa bọ́ọ̀lẹ̀ kí n máa kí, ṣùgbọ́n Alukurani ní sọ̀rọ̀ lọ́wọ́ wáyé zákàrà àbáyé zákàrà àtàlùkùrán.
فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون.
Wọ́n ní tí wọ́n bá ka Alukurani lọ́wọ́ wọ́ọ́rọ́wọ́rọ́ kù sí gbogbo owó ṣe.
وأنصتوا لعلكم ترحمون.
Ká má pariwo. Arúwẹ́ Aláàjì wa Ọlọ́rẹ́bù Harun Ọlátúbọ̀sún. Èyí tẹ́ ẹ ṣe èyí dáa, Ọlọ́run ò ní bínú sí yín láíláí.
آمين.
Sẹ́ni wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ àṣírí ni. Kò sẹ́ni tó ní Ọlọ́run ni òun ní wàá máa ń lò ó fẹ́ ni ọba wù. Kódà ó lò ó lérí àwọn ọ̀tá rẹ̀ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ rí. Kí ló dé tí wọ́n fẹ́ lọ ọ̀rẹ́ Ànábì Zakariya mọ́gi?
عليه الصلاة والسلام.
Iṣẹ́ Ọlọ́run lòún gbé lọ́wọ́ o. Zakariya alayhi salam ń ṣe wá sí bí wọ́n ti ń ṣe yìí. Wọ́n wá ní ẹ bẹ̀rù Ọlọ́run o, ẹ má sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Àwọn kèfèrí bá ní tọ́ ọ bẹ́ẹ̀ tún sọ pé á sin Ọlọ́run á bẹ̀ ọ́ ni.
الله.
Zakariya bá tún yẹ máa sin Ọlọ́run, wọ́n bá padà yọ. Ànábì Zakariya bá họ. Bó ti họ wọ́n lé. Wọ́n pé Ọlọ́run gbà mí. Ọlọ́run pé wọ́n sọ fún ọ wípé tí mo bá dá ọ lójú kó o sọ fáwọn pé èmi ni káwọn máa sìn káwọn máa sìn kàmí. Ọwọ́ á sọ fún ọ wọ́n padà yọ wá ọ sẹ́mi ọ̀dá ọ lójúmọ́ ni.
الله.
Ibi ẹ bá jọ léra yín dẹ́ ẹ bá léra yín lọ. Tí ọ̀ bá ti jèèwọ̀ aburú kò lè sí ọ.
الله أكبر.
Ẹ lọ́ọ́ mọ àmọ̀dájú kò sẹ́ni tí ó dàkọ̀ Fáráò tí ó pe kọ́lọ́wọ́ kẹ́ o. Ní ọjọ́ tí Fáráò jẹ èèwọ̀ kò sí àrà tó fẹ́ dá tí ọ̀dá wíbẹ̀ jẹ́bẹ̀ ń bẹ fúnjọ́ tí ó jẹ èèwọ̀.
الله أكبر.
Fìràwọ̀nà la'natullahi alayhi ó ní ana rabbukumul a'la, ó lè mi lọ́lọ́run yín tó ga jù, kò sírù mi, èmi mo dá yín.
عليه.
Gbogbo èèyàn sì gbà bẹ́ẹ̀. Sẹ́nẹ́tọ̀ Solomon, kí ènìyàn ó gbà pé ènìyàn ẹgbẹ́ òun lọ́lọ́run òun, ó sọ ọ́ láìmọye ọdún kò bú lọ́wọ́. Tó bá ti di lóru, Fáráò wá wá ashes eérú gbóná yóò wá máa yí nínú rẹ̀ pé ìwọ Ọlọ́run, èmi ń tàn wọ́n ni o, ìwọ lọ́lọ́run o, má wàá tú àṣírí mi o, jẹ́ wọ́n máa gbà pé mi náà ní Ọlọ́run. Àkọ́kọ́ nù.
الله أكبر.
Ẹlẹ́ẹ̀kejì, Fáráò ó make sure pé táwọn òbí òun bá fẹ́ jẹun, òun lòun ó kúnlẹ̀, ẹ̀yìn òun ní tébù táwọn òbí rẹ̀ ó fi jẹun. Ọlọ́run ní tó o bá ń ṣe eléyìí lọ, kódà bó o bá pera rẹ ní Ọlọ́run times three, àṣegbé ló ṣe. Níjọ́ tí Fáráò fẹ́ jẹ ìwọ̀, Ọlọ́run ní ìsáwí ilà Fáráò iná òun tọ́ka.
إنه طغى.
Olúwa ní Musa o, ẹ lọ́ọ́ bá Fáráò etí ń ṣe ohun tí ọ̀dà. Musa wá fẹ́ mú Fáráò títí kò rí mú, ó fẹ́ gbé ṣubú kò rí gbé ṣubú, ó fẹ́ kọlù kò rí kọlù. Musa ní wọ́n Ọlọ́run, ẹni ọ̀rán mi sí ipá mi ọ̀ka. Olúwa ní bẹ́ẹ̀ ni, èmi ni mo ní olé, èmi náà ni mo fà á sáré. Mi ò sọ pé mi ọ̀rẹ́ mọ́, ó ní kí là á ṣe. Ọlọ́run ní bẹ̀mí, ohun tí ń ṣe tí mo fi ní kípa ọmọ ká, ohun tí ń ṣe
Lè kẹ̀yìn sí i.
قال ربكم ادعوني أستجب لكم.
Musa bá ní wọ́n Ọlọ́run, ohun yòówù tí Fáráò ń ṣe tó fi dà lé bá, tó fi jẹ́ pé gbogbo ohun tí ń ṣe náà ní rí bẹ́ẹ̀ mọ́tò lè ṣe mọ̀ ní Fáráò bá wò pé òun kó wọn mọ yíra mọ́lẹ̀ nu eru àrífín ó jẹ́ ìwọ̀nù, òun kó wọn mọ kíyà kan máa jẹun lẹ́yìn òun, tíyà òun bá fẹ́ ọmọ ọ̀dọ́ 1 million ó fún látòní lòun òkúlẹ̀ fún ya ìmọ̀, látòní lòun òkúlẹ̀ fún bàbá ìmọ̀, látòní lòun òyìnbá nu ẹrú òun lọ́lọ́run. Ọlọ́run ní ọtẹ́ lónìí.
الله أكبر.
Wíbẹ̀ jẹ́bẹ̀ lillahi kún fáyakùn, wíbẹ̀ jẹ́bẹ̀ tọ́lọ́run ni ó, ṣùgbọ́n tẹ́ ẹ bá fara tì í, yóò fún yín lọ́nà àbáyọ. Olóríire kí ó ní olóríire kì í sábà pọ̀, àsọmọgbé rẹ̀ ní pọ̀. Ìkan náà ní gómìnà ní stéètì kan, ẹ wo iye mílíọ̀nù èèyàn tí ń bẹ ńbẹ̀. Ìkan náà ní pírẹsidẹ̀ntì lórílẹ̀‐èdè kan, ẹ wo iye mílíọ̀nù èèyàn tí ń bẹ ńbẹ̀. Wíbẹ̀ jẹ́bẹ̀ Ọlọ́run ló ní. Ẹ lọ́ọ́ súnmọ́ Ọlọ́run. Tẹ́ ẹ bá fa kan tí ọba já máa yín lọ́wọ́, Ọlọ́run mọ̀ wípé yìí tó dáa jù bẹ́ẹ̀ lọ ń bọ̀. Kí lẹ fẹ́ pera yín lọ́rẹ̀ẹ́ Ọlọ́run fún tẹ́ ẹ kọ̀ láti rí àdánwò? Ìsá ahaballahu qawmun ibtalahum. Olúwa ní tí n bá ti gba tẹ̀dá kan tán, màá fi kankan mí wò. Mélòó nínú yín ni ọ̀tẹ́sì ìyàwó ilé rẹ̀ kó tó fẹ́ pé kó á ọmọ yẹn ní tẹríba? Ọlọ́run fẹ́ tẹ̀sí wọn náà pé báwo nìgbàgbọ́ rẹ tó.
الله أكبر.
Àkọọ́lẹ̀ ti gbẹ arúwẹ́ bàbá wa Sẹ́nẹ́tọ̀ Ganiu Solomon gold kábíyèsí, ẹ̀yin èèyàn jàǹkànjàǹkàn tẹ́ jókòó síbẹ̀síbẹ̀, Ọlọ́run ọmọ ọbẹ̀ o, ṣùgbọ́n àkọọ́lẹ̀ ti gbẹ, àwọn ètò kan ti parí, ojú kòkòrò ní dakálukú láàmú.
الله
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní limitation bí tó lè ga dé, kò sí tó ọbẹ̀ tí lè débẹ̀, o ò lè rà fà, o ò lè ga mọ́ kọjá bí a kọ fún ọ.
الله أكبر.
Ẹni tí ó kọ́lé kan ò ní kọ́ mẹ́ta, ẹni tí ò ní kọ́ kankan tó bá bá èèyàn kọ́lé ó ṣe bíríkìlà ni. Ètò ti parí, kí kálukú ọkàn lọ súnmọ́ Ọlọ́run. Kò sẹ́ni tọ́lọ́run ò ṣe fún àbí tí ó bá pé tòun ò tóun. Gbogbo wa lọ̀rí Ọlọ́run, àwa la jìnnà sí i.
الله أكبر.
Sáàsà aláka tí wọ́n bá bí wọ́n Ọlọ́run àní.
عباد عني فإني قريب أجيب دعوة الداع إذا دعاني.
Kọ̀rí Olúwa ní bí wọ́n bá bí ọ nípa èmi Ọlọ́run, sọ fún ọ pé mo súnmọ́ Ọlọ́run, súnmọ́ ìwọ ló ń sá fún.
فليستجيبوا لي.
Àbá Ọlọ́run tó ní ò ṣe dáadáa, ó sì bíbejì olówó mi ò rí bí. Ọlọ́run tí wọ́n ní ò ṣe dáadáa pẹ̀lú ara rẹ tí ò yá, ó sì mánéjì health rẹ 60, 70, 80 years, oògùn àárọ̀, oògùn ọ̀sán, ẹ̀mí rẹ sì gùn tó yìí, ó rí ẹni ọ́ dágbé tọkọ̀ parí ni. Àlọ́ Ọlọ́run ṣoore fún ọ, ẹ̀mí rẹ tó ga jù ní dàọ́ làmú. Gbogbo wa lè tó ti parí. Kábíyèsí, ẹ̀yin ọlọ́lá jùlọ, kò sí ìyà tí ó jẹ ẹ̀fọ̀n tí ó fi kéré bí ẹ̀fọn o, kò sì sí ìgbádùn tẹ̀fọn gbádùn tí ó fi tóbi tó ẹ̀fọn.
الله.
Ẹ̀fọn ò ní jìyà kó tó kéré kó dàbí ẹ̀fọn. Ẹ̀fọn ò sì ní gbádùn títí kó wá tóbi kó di ẹ̀fọn, ó dè wọ̀.
أكرمكم الله.
Ọ̀rẹ́ wa, ohun tọ́lọ́hún kọ fún ọ yẹ èyí tí ó tó ọ náà nù. Tó bá yẹ pé déédéé ẹ̀fọn ni ọ̀sẹ̀, o lè mọ́jọ nílé ó sùn. Ṣùgbọ́n ojú pẹ̀fọn ni ọ ọ̀gbà pé àti wá kéré jù. Tó bá sì jẹ́ pé ẹ̀fọn náà ni ọ́, àní ohun tọ́lọ́hún fẹ́ fi wọ́ sẹ́nu kọ̀ wá sẹ́ni tí ó tóbi títí tí ó tọ́ lọ́hùn. Ẹ̀yin olóṣèlú, ẹ̀ lọ fún ṣòkòtò yín kọ́ ga. Election tó ń bọ̀ 2027, propaganda ó ti máa kọ́ kalẹ̀. Ẹni tí ó máa parọ́ ó ti máa kọ́ kalẹ̀. Ẹni tó ti mọ weakness àwọn èèyàn pé ẹ fún wọn gàrí wọn ò hó, òun ló ti ní plan. Gbogbo plan tó lóṣèlú bá ní lérí wa, Ọlọ́run náà ní plan lérí yín. Tí Ọlọ́run bá ṣàánú wa, tí ìjọba bá lè pèsè ilé ẹ̀kọ́ tó péye, Lagos State tiẹ̀ ń try téèyàn bá ní sí àbòsí wàlá. Tá a bá rí ní ẹ̀kọ́ tó dáa tó wá pọ̀, àwọn èyí tó dáa yẹn ò pọ̀. Tá a bá rí ní ẹ̀kọ́ tó dáa tó pọ̀, tá a rí àwọn ilé ìwòsàn tó dáa tó pọ̀, tí scrutiny sì wà ká lè wo nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ní ministry, iṣẹ́ ìjọba tẹ́ ẹ ní kí wọ́n máa fún àwọn èèyàn, wọ́n ń tà á nísìnyí o.
Wọ́n ń gba mílíọ̀nù kó tó gbàyà sílẹ̀ ìjọba, federal ministry, state ministry.
أكرمكم الله.
Tá a bá ń bá báyìí lọ, àwọn ojúlówó tí ó wúlò fórílẹ̀-èdè yìí wọ́n lọ ìlú ọba o. Ilẹ̀ dátà o, ẹ wòye doctor, ẹ wòye nurses tó kù lórílẹ̀-èdè yìí in the last 3 years. Gbogbo ẹ̀kọ́ níjọba lè ṣe tán kíjọba kan scrutinize the system. Ìbàjẹ́ ti pọ̀jù lórílẹ̀-èdè yìí, kálukú ń wówó àwa lẹ́gẹ̀ẹ́sì mọ́. Lillahi kún fàyàkùn, wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni o. Tí Ọlọ́run bá dé, kò sẹ́ni tó lè gbé kókó mbẹ́. Níbi ọba dé sí, ó dé sí ni.
إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Gbogbo ẹ̀yin àbá mi, ẹnu yìí nìfi sọ̀rọ̀.
يقول له كن قولة فيكون.
Arúgbó ìyàwó yín, mo kí wọn. Àwọn ọmọ yín, mo kí wọn. Màmá yín, mo kí wọn. Olúwa ní àwọn àsìkò àṣẹ.
إنما قولنا لشيء إذا أردناه
Sẹ́ẹ̀rí Ọlọ́run máa pàṣẹ o. Torí wíbẹ̀ jẹ́ bẹ́ẹ̀ òun ló ní.
أن نقول له كن فيكون.
Kábíyèsí yìí, kẹ́ ẹ tó débi ipò tẹ́ wà yìí, ohun ojú yín rí ẹ lè má lè sọ tán. Bẹ́ẹ̀ ṣe jí ọba yìí, Ọlọ́run ló mọ iye èèyàn kẹ́ ẹ tó dọba tẹ́ ẹ ti dọ̀bálẹ̀ fún pé ẹ sá dákun. Ọlọ́run ló mọ iye ẹni tí sẹ́nẹ́tọ̀ míì, gómìnà míì pàápàá dọ̀bálẹ̀ pé ẹ bá mójú fò ó.
الله.
Ìtumọ̀ sí pé ká tó débi tá à ń lọ, á débi tá à ń lọ. Kéwú.
إنما قولنا لشيء إذا أردناه أن يقول له كن فيكون.
Aláàjì wa Sauti Arẹwà.
إنما أمره إذا أراد شيئا أن يقول له كن فيكون.
Ẹ̀rọ ẹ̀rọ. Aláàjì wa Sauti Arẹwà.
إنما قولنا لشيء إذا أردناه شيئا أن نقول له كن فيكون.
Wíwẹ̀ jẹ́ bẹ́ẹ̀, Olúwa mi ló ní. Ṣùgbọ́n ká tó débi tá a lọ, sẹ́nẹ́tọ̀ á débi tá a lọ. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ fara gbàwẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ fẹ́ rí àmì wò mọ́. Kódà tó bá ṣeé ṣe lónìí, àwọn èèyàn kan ò fẹ́ kọ́ ẹ̀kọ́ mọ́, wọ́n kàn fẹ́ nímọ̀ ni.
الله.
Kò sì pọ́sibù. Ẹ kọ́kọ́ lọ ṣe bàlàbàlà kẹ́ tó dúró déédéé. Kọ́lọ́hún ó tó lo wíbẹ̀ jẹ́bẹ̀ fún Àyùbá, ojú ẹ̀kọ́ rí. Lẹ́yìn tí ojú rẹ̀ wá rí, fastajabna lahu.
وكشفنا ما به من ضر.
Àwa ṣẹ̀ṣẹ̀ dá lóhùn, ojú rẹ̀ ò rí kòkò tí ó jata ìdí rẹ̀ ó gbóná. Arúgbó lọ́jọ́kọ̀ ìjọ kan lọ́bẹ̀ kí gbogbo ẹ̀yin bàbá yìí ó tó máa sọ pé arúgbó ni, arúgbó ni. Yóò ní ohun tó ṣe, yóò níbi tí ó ti bá dé, yóò ní ohun tí ó ti fara gbà lọ́fà. Ẹ dẹ̀ máa lọ ní pílánì. Ẹlòmíì ò ní pílánì rárá láàrin èmi àti yín. Innama amruhu iza arada shay'an an yaqula lahu kun fayakun. Tí Ọlọ́run bá fẹ́ kí nǹkan kan ó ṣe lónìí mà, an yaqula lahu kun fayakun.
كن فيكون.
Ọlọ́run ọkàn sọ pé kíní yìí jẹ́ bẹ́ẹ̀, kun fayakun, yóò sì jẹ́ bẹ́ẹ̀, torí pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run. Pẹ̀lú bẹ́ẹ̀, Ọlọ́run wá ní òun dá ayé, ilẹ̀, sánmọ̀, ọ̀run, òun dá fíìsì tàti àyà láàrin ọjọ́ 6.
أيام.
Ọba tó lè pé ó rí bẹ́ẹ̀ nísìnyí tí ó rí bẹ́ẹ̀, wáyé tó fètò sí.
الله. لا إله إلا
Ọlọ́run tó lè sọ pé kí nǹkan ṣẹlẹ̀ nísìnyí tí ó ṣẹlẹ̀. Ó wá ní ọjọ́ 6 lòún fi dá ayé àtọ̀run, wà máa bẹ ilé wùmà àti gbogbo nǹkan tí mẹ́mẹ́. Wà máa mẹ́ta ní mi lùgò. Despite pé kò hàn pé òun ṣe nǹkan kan o, ṣùgbọ́n ọjọ́ 6 lòún fi dá. Wáyé ọba tó lè pé kó ṣe nísìnyí tó dájọ́ sí. Ẹ dájọ́ sọ́jọ́ àtìlà. Ẹ wo future pé ohun tá à ń ṣe lónìí kí lè sí rẹ̀ lọ́la. Ọ̀pọ̀lọpọ̀ ò ní ìdájọ́ kalẹ̀ lórí oore. Ìlú kan bẹ, gbogbo ohun tí wọ́n bá ti fẹ́ ní ìlú yẹn, wọ́n ní àpáta ẹyọ kan. Gbogbo ohun tẹ́nikẹ́ni bá fẹ́ ní ìlú yẹn, wọ́n wá lọ bí àpáta yẹn wípé Ìwọ àpáta yìí pèsè fún wa. Lábẹ́ bọ́lọ́hún tí máa ṣiṣẹ́ ẹ lọ́ọ́ dì í mú. Ọlọ́run èso Ọlọ́run ẹnìkan o.
إذا ما أراد الله أمرا فإنما
Ọlọ́run ní agbára débi wípé ẹni tí ó sìn yóò sì fi ẹgba ẹni tó sìn lé lọ́wọ́ pé máa bá mi nà.
يقول له كن قولة فيكون.
Ẹ lọ súnmọ́ Ọlọ́run kẹ́ ẹ bá lè rí ìyè. Ìyè ò sí níbi kan o. Ìyè ayérayé kò sí nínú ipò. Ìyè ayérayé kò sí nínú agbára. Ìyè tó ga jù ń bẹ lọ́dọ̀ Ọlọ́run.
الله.
Kí láǹfààní ọmọ ènìyàn tó jèrè gbogbo ilé ayé tó sì pàdánù ẹ̀mí ẹ̀?
لا إله إلا
Ipò yín, ọlá yín, tẹ́ ẹ̀ bá ti fi lè sin Ọlọ́run, tẹ́ ẹ̀ bá ti fi lè mú inú aláìní dùn, tẹ́ ẹ̀ bá ti lè discharge duty yín accordingly, kí láǹfààní, kí lè rè? Wọ́n wàá lọ bí àpáta wípé àì jẹun lónìí o, ká sì rí owó.
الله.
Ọlọ́run mi wá lágbára. Ẹni ọba ti ní àìjẹun lónìí ká sì rí owó, àṣírí ọba bò.
إذا ما أراد الله أمرا فإنما
Ájì Sẹ́mi White. Ájì White, mo dúpẹ́.
يقول له كن قولة فيكون.
Àbá Ájì Ibrahim ẹ ṣeun. Àbá aláre wọ́n pè mí lánàá, wọ́n kí mi fún ti ọ̀rọ̀ ìmí àti gọ́fúnà Ṣèyí Mákindé.
إذا ما أراد الله أمرا فإنما
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè mí pé mo ṣe eré, mo ní ọkọ̀ fún yín.
يقول له كن قولة فيكون.
Gbogbo yín ni mo mọ̀.
يقول له كن قولة فيكون.
Sàwùjí ò pè mí. Goals. Tẹ́lẹ̀ yìí bá ti lọ bí àpáta tó ní kárí jẹ yóò rí jẹ, kárí mu yóò rí mu. Ẹnìkan wá wà lù àáfàá ni. Òun wá pé bí Ọlọ́run bá tiẹ̀ fira rẹ̀ hàn lára àpáta yìí, ẹ jẹ́ àti ẹ̀ máa sọ pé Ọlọ́run pèsè fún mi, ìwọ lọ wá mọ sábàbí tó lò.
الله أكبر.
Sẹ́rí ohun tí ò jẹ́ kẹ́lòmí ọlọ́nà lọ ni wípé àgbẹ̀dẹ rẹ̀ ti ń lurin lójú kan, níbi tí ń ti ń lu irin yẹn, nǹkan tó jẹ́ tiẹ̀ ò sí ń bẹ̀. Ó sì múra kankan pé bí iná lòun ó ti máa lù ú, ọ̀pẹ́ lórí lílù.
الله.
Ẹ máa béèrè fún ìdáyà pé ojú ọ̀nà mi ni ojú ń gbà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti rí kìlómítà tó jìnnà lórí runway.
أكرمكم الله. إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Arúgbó àtìyá mi gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀. Àáfàá yìí òun ò pé òun ò ní báyìí lọ bí àpáta o. Ìwà ń bẹ lọ́hùn, Ọlọ́run lòun ń bẹ̀. Báṣìírí tí wọ́n ń ṣe ń bò, àṣírí tiẹ̀ náà ń bò.
Oh.
Ọlọ́run ń bò àṣírí tiẹ̀, òun lọ́mọ̀nà tí ń gbà bò. Àwọn náà gbà wípé àṣírí àwọn ń bò níbi sábàbí àdúrà tí máa gbà níbi àpáta.
Àpáta.
Ìjà bá dé láàrin odindi ìlú, ìlú ẹyọ kan tẹ́lẹ̀, ìjà bá dé, wọ́n bá pín sí méjì. Wọ́n bá di wípé àwọn alágbé àpáta àṣẹ, àwọn kan yòókù náà pé àwọn alágbé àpáta àṣẹ. Wọ́n bá ní ọ̀dà kí ọba àmọ́ síjà kó lè yanjú, ẹja fọ́ àpáta sí méjì.
Allah.
Kẹ́yìn ó gbé kan, kémi náà ó gbé.
Ẹ̀kan.
Ṣé Ọlọ́run tó sọ fún wa wí ká sọ́ra fún ìfúrák, ọmọ ohun tí ń ṣe. Kò sí bó tilẹ̀ wù ká lágbára tó tábẹ́ ti lè pín sí méjì àdọ̀lẹ̀. Ọlọ́run ló mọ ohun tí ń bẹnu àpáta tó fi sọlá o. Gbàgà tí wọ́n fọ́ àpáta tí wọ́n dá méjì báyìí, tẹ́gbẹ́ kọ̀ọ̀kan gbé tiẹ̀. Tẹ́lẹ̀ yìí bá lọ bí àpáta tó ní Ọlọ́run jẹ́ àríjẹ o, kò ní rí jẹ tí èdè tọ́sẹ̀ wọ́n fi ekulẹ̀.
Allahu akbar.
Tẹ́kẹ̀tì bá lọ bí àpáta tó bá ní káwọn orí mu o, ebi ní pa mọ́nàmọ́ná kú.
Allahu akbar.
Ẹnìkan ṣoṣo tó wá wà láàrin ìlú tóun wá ń pé ẹjẹ́ á máa bẹ lọ́wọ́, òun lọ́mọ ọ̀nà tí ó lò, òun nìkan lọ́wọ́ àkùtàdùà rẹ̀ ń gbà.
Allah.
Wọ́n wá lọ́wọ́ bá pé kí ló ń lò, ó ní ohun tẹ́yìn gbẹ̀mí lé ó ti fọ́, ohun tẹ́mi gbẹ̀mí lé tí jọ́ lọ́hùn, kódà bó bá tiẹ̀ fẹ́ ní mí lára ńgbà tẹ́yìn ṣe yọ̀tọ̀yọ̀tọ̀ lákọ̀ọ́kọ́, ọba tẹ́mi gbẹ̀mí lé ò ní fọ́.
إذا ما أراد الله أمرا فإنما
Tẹ́ ẹ̀ bá ti lọ́ọ́ fara ti Ọlọ́run mọ́, gbogbo ohun tẹ́ rò pé gbójú lọ́hùn yóò lọ.
يقول له كن قولة فيكون.
Bí ọba dẹ̀ lọ yóò dàdánwò.
Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ni o, ẹ má jẹ́ èèwọ̀. Bẹ́ẹ̀ bá ti èèwọ̀ tí ń sọ fún yẹn ìṣègùn yín mẹ́ẹ̀ẹ́dùn ẹ má jẹ́ pé èèwọ̀ tẹ́ ń lò yẹn o, rú yẹn kọ́ o. Tọ́ ọ bá ti bẹ̀rẹ̀ sí ní tójú òbí rẹ mọ́lẹ̀, ó jẹ́ èèwọ̀.
Allah.
Àwọn olóore rẹ tọ́ ọ bá ti lóò mú oore fún wọn mọ́, ó jẹ́ èèwọ̀. Pàápàá jùlọ ẹ̀yin olóṣèlú, ohun tọ́lọ́ wọn bá ṣe yóò ṣe o, àwọn kan ní sábàbí o. Tọ́ bẹ́ẹ̀ ti lè tójú olóore, ó jẹ́ èèwọ̀. Akí àwọn àlejò wa tó wọlé pẹ̀lú.
إذا ما أراد الله أمرا فإنما يقول له كن قولة فيكون.
Àwọn bàbá aládùn Eégún sẹ́ni lẹ́jẹ̀ mutí.
يقول له كن قولة فيكون.
Sẹ́nẹ́tọ̀ àti gbogbo ẹ̀yin jàkàjàkà tẹ́ jókòó, ohun tí n fi ń kọ́ yín ni pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run o. Tẹ́ ẹ bá nàró èèyàn tọ́lọ́run bá nàró ẹ̀, ẹ̀ jọ ṣubú ni. Ẹni Ọlọ́run bá sì nàró ẹ̀ sókè, bẹ́ẹ̀ bá lẹ̀ fẹ́ fà ẹ̀yin lẹ́ bara yín lẹ̀. Kí lẹ̀ yóò fi wá wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run? Òun ni kẹ́ ẹ lọ jẹ́ onígbàgbọ́ nínú ẹ̀. Òun ni kẹ́ ẹ lọ jẹ́ olùfọkàntán nínú ẹ̀. Tẹ́ ẹ bá ti súnmọ́ Ọlọ́run, tẹ́yìn gan bá sọ̀rọ̀ yọ ṣe o. Kí ló fà á tí Yorùbá sọ pé àdàbí jàdù ògùn lọ? Torí wípé ọ̀ jẹ̀bi ni. Ẹlẹ́bi lọ̀pọ̀lọpọ̀ láyé lónìí, àìsàlárè. Ẹlòmíì ti jẹ̀bi òbí ẹ̀, ó jẹ̀bi àfa ẹ̀, ó jẹ̀bi àwọn ọ̀rẹ́ ẹ̀, ó jẹ̀bi ìyàwó ẹ̀, ó jẹ̀bi ọkọ ẹ̀. Báwo lọ́lọ́run ó ṣe lo wíbẹ̀ jẹ́bẹ̀ fún ẹ nínú ẹ̀bi? Wà má lè dọ́ọ̀lì mí nàmí ní àṣọ.
من أنصار.
Ọlọ́run lẹ́ni ọba yìí ti lè jẹ̀bi, èmi ò ní fún un nírànlọ́wọ́ mọ́. Tẹ́ ẹ̀ bá ti jẹ̀bi ayé, tẹ́ ẹ̀ jẹ̀bi ọ, ẹ mọ̀ wípé àṣekáṣe nǹkan kọ́ rọrùn, ọwọ́ Ọlọ́run ní tiwa ní Yorùbá fi sọ fún wa nínú ọ̀rọ̀ wọn wípé adùn ṣe bí ohun tọ́lọ́run fẹ́, àṣòro ṣe bí ohun tọ́lọ́run ò fẹ́. Tẹ́yìn bá ti ṣe tọ́lọ́run, tẹ́ súnmọ́ Ọlọ́run, tẹ́ lo òfin rẹ̀, tẹ́ tẹ̀lé lánàá rẹ̀, tẹ́ tọrọ àforíjì bí ẹ bá kù sí, ẹ rí wípé àṣẹ nǹkan tọ́mọ ẹlòmíì máa ń làágùn kó tó ṣe. Tí wọ́n bá ti di ẹrú sí Ọlọ́run pàtàkì, ọkàn máa ṣe bí eré. Àwọn onígbàgbọ́ máa ń kọrin nǹkan fún wa, wọ́n pé òkè tálágbára gùn tó mí hẹlẹ hẹlẹ hẹlẹ, òun lọmọ Ọlọ́run gùn, ó sì lọ, ó tún padà lé. Ń túmọ̀ sí wípé àìní Ọlọ́run òun ni ìpìlẹ̀ ìdààmú tí ò ní lópin. Ṣùgbọ́n ìgbáralé Ọlọ́run òun gan ní ọ̀nà ìyè. Faman yatawakkal ala Allahi
فهو حسبه.
Ẹni ọbẹ̀ ti lè fi ara ti Ọlọ́run, Ọlọ́run máa tó fún. Wíbẹ̀ jẹ́bẹ̀ kan ò sí níbì kan ju inú ìgbàgbọ́ lọ àti àrà tó bá kàn wù Ọlọ́run kọ́ dá. Àwọn ènìyàn kan wà nípasẹ̀ ìjọsìn, nípasẹ̀ ìṣerere, òdì ni wọ́n wà, kò jọ́sìn, kò ṣe rere, ṣùgbọ́n tẹ́ ẹ bá wò sẹ̀mí wọn, ẹ fẹ́ lè fi tọrọ. Kì í ṣe pé wọ́n bọ ikọ́ tí bọ́lọ́hún tí máa ń ṣe o. Torí wọ̀ kán lè máa wò pé lágbájá ò kírun tó mi, kò gbààwẹ̀ tó mi, ẹ dẹ̀ wò gbèsè ayé ẹ̀ kí wọ́n láǹfààní irun mi, kò bọ ikọ́ tí kádàrá o. Ó pọ́sibù kọjá bí bàbá rẹ̀ keje kan ti ṣe àṣedàálẹ̀ tí ò dúró jẹ́, tọ́lọ̀ máa sọ pé ìwọ ò wúlò o, ṣùgbọ́n mi ò ní jẹ́ kí ẹ̀san olóore ó gbé. Èyí tóun náà wá ń ṣe yẹn o, tóun náà ò sí lọ́hùn, àwọn tóun náà bá bí yọba tí bá ń dùn, ẹ fi sin Ọlọ́run. Tó bá kan, ẹ fi sin Ọlọ́run. Tẹ́ ẹ bá lù ú tó ṣe, ẹ fi sin Ọlọ́run. Tó bá kú díẹ̀ káàtó, ẹ fi sin Ọlọ́run. Èèyàn ní já níbi rè, Ọlọ́run lọ sí bàbá.
أكرمكم الله.
Ẹ tẹ́wọ́, ẹ jẹ́ àṣàdúrà wá sí ní ikú méjì lónìí.
إن شاء الله ṣàdúrà ṣàdúrà.
Ẹ tẹ́wọ́ ká ṣàdúrà. Honorable Ṣèyí Jákàndé tẹ̀mí tara àkìyìn, àwọn ni wọ́n wọlé. Chairman odi olówó, alága nígbà tájà lábẹ́ńbẹ́ láwá sí wá sí ẹni ọwọ́ abẹ́ ń sin ní alága odi olówó wọ́n fa aláwọ̀ mọ̀kánà àlè ẹ̀rí wẹ́rẹ́wẹ́rẹ́ Jákàndé ọlọ́wọ́ kẹ́ bàbá yìí kálága ó ní tẹríba tiwọn yìí ọkọ̀ tiwọn yìí tó pọ̀ kí alága ó ní tẹríba.
Wallahi.
Tọ́gbọ́n bẹ́ẹ̀ lómi bá ti dé ipò báyìí, yọ sọ̀rọ̀ ẹ̀ di, yọ sọ̀rọ̀ ẹ̀ di bàbá rẹ̀. Ẹ̀rọ ẹ̀rọ tọ́látọ́lá. Gbogbo bí ẹ bá wẹ̀ ẹ́ dọ́kọ̀, ẹ bá nawọ́ sí alága torí Ọlọ́run. Mushin local government number one ló dúró.
Number one.
Mushin Kéèyàn tó lídìí mu lásán lẹ́rù fáwọn sẹ́nẹ́tọ̀ ní gbogbo wa lídìí Mùsìn, ìlú tí wọ́n máa fi já kì í jà, tí wọ́n máa fi gun ẹran jà.
La ilaha illallah. Mushin.
Ẹ má bínú, ẹsẹ̀ ń túùsì nísìnyí Mùsìn pẹ̀lú wàhálà láyé ojú dúdú tẹ́lẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ ti plum nísìnyí.
Ti plum.
Bàbá yìí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Sẹ́nẹ́tọ̀, ẹ má bínú.
Onígbà sùkúrú.
Ẹ bá mi nàka, ẹ bá na ọwọ́ ìka márùn-ún yẹn.
Ìka márùn-ún.
Torí wípé ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tí àṣẹ wíbẹ̀ jẹ́bẹ̀ wà nínú ìka wa. Wíbẹ̀ jẹ́bẹ̀ lòmíì bí ìka yìí lọ́wọ́ àwa mọ bí ọwọ́ ẹ̀nà márààrún. Ẹ wàá bá wa ka Ayatul Kursi yìí kan lámúnẹ́sìlá kan. Lẹ́nu ọjọ́ tẹ́ ẹ débẹ̀ yìí kíní yìí ń dùn.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo parọ́? Lẹ́nu ọjọ́ tẹ́ ẹ débẹ̀ yìí agbọ́ra wa yé lẹ̀ yàtọ̀. Ẹ kó wa mọ́ra, ẹ kó gbogbo ara, ẹ dára wa, ẹ yọra yín sọ́tọ̀. Kò sí jàgídíjàgan, kò sí mùsíbà. Ọlọ́run ò ní jẹ́ jábọ́ lókìkí.
Amina.
Ayatul Kursi kan lámúnẹ́sìlá kan. Alága yẹn má kà gbogbo tẹ́ ẹ bá rí kó wù yín. Bẹ́ẹ̀ ti fẹ́ kọ́ lọ́wọ́ ṣe. Bẹ́ẹ̀ ti fẹ́ kó ṣe fáwọn tọ́lọ́hún lò tí wọ́n tì yín débi ẹdẹ inú àwọn olóore. Ẹlẹ́tì wọn nú àdúrà yẹn máa dà ní ẹ̀ tì yín. Bismillahir Rahmanir Rahim.
الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض ما ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم.
Ẹ máa dà ní ẹ̀ bẹ́ẹ̀. بسم الله الرحمن الرحيم.
ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا فإذا فرغت فانصب وإلى ربك فارغب.
Ẹ já sí àmì mẹ́ta mẹ́ta.
آمين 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 يا الله.
Ọ̀yà kálukọ́ dà ní àkàkà fatia ẹ bá ká náà tẹ́lẹ̀ kà fún sẹ́yìn tó àtàwọn ọmọ wa ọlọ́mọdé ẹ̀rí nira láéláé.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك
Kalẹ̀ wọn bẹ́ẹ̀ ni a kí olórí wọn náà, a kí wọn pé kí wọ́n máa wọlé, kí wọ́n máa rọra. Bákan náà a kí Honourable Emmanuel Bámigbóyè Bukama, a kí wọn, Ọlọ́run kó má jẹ́ kí àpadà sí kó tọ́ sí wọn. A kí bàbá wa Honourable wa Ṣèyí Jákàndé tí wọ́n jẹ́ chairman Òde Olóró. You are welcome, sir. Ọlọ́mọṣàjẹ́ àríwọ̀n pẹ́.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Nísìnyí báyìí, à ń lọ ọ̀dọ̀ bàbá wa tí a ti kí wọn tẹ́lẹ̀. Wọ́n ṣe àkànṣe àdúrà fún bàbá wa Ahmad, president wa Ahmad Habubu, bàbá Mahbuba. Ọlọ́run ní yóò bàjẹ́ fún yín o.
Àmín.
Ọlọ́run aṣàlékún ọ dá.
Ọkọ̀ Princess Olúfúnkẹ́. Bàbá Ayọ̀mídé orin. Àgbàwá mi Bọ́lá orin ni. Arẹ́gbẹ́ṣọlá Ṣáìdì. Olólùfẹ́ mi Arẹ́gbẹ́ṣọlá olúfúnmi nílẹ̀ ní sọ̀rọ̀. Olówó akọ́lé sí sọ̀rọ̀. Lọ́kọ̀dá mi ò ní gbàgbé Ṣáìdì.
Bàmí máa wọlé mọ́ra bá o. Nísàlẹ̀ erékeré ní àjọ adé. Báyìí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أياما معدودات، فمن كان منكم مريضا أو على سفر فعدة من أيام أخر، وعلى الذين يطيقونه فدية طعام مسكين، فمن تطوع خيرا فهو خير له، وأن تصوموا خير لكم إن كنتم تعلمون. شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهد منكم شهرا فليصمه، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. يريد الله بكم اليسر ولا يريد بكم العسر، ولتكملوا العدة ولتكبروا الله على ما هداكم ولعلكم تشكرون. وإذا سألك عبادي عني فإني قريب، أجيب الدعوة الداعي إذا دعاني، فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.